Tọ́rọ̀ mi ò bá ti yí ọ, bọ́yá kọ́ ọ má wò. Àmọ́ bàbá Kọ́lá Olóòtú ni mo ní message fún, mo ní béèrè nípa ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel. Ọ̀jọ̀gbọ́n ni yín tí gbogbo orú yín ọba dá sọ̀rọ̀. Yorùbá ní àgbà kì í bẹ lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Àwọn náà ní tó wá ní tágbàlagbà abẹ bá já àgbàlagbà dáadáa ní o. Yorùbá tó ní àgbàlagbà ajá kì í ba wọ́ jẹ́. Bẹ́ẹ̀ ti dá sí ọ̀rọ̀ yìí tèmi tí mo wò ó take time mi díẹ̀, torí pé mo ní pé 1 hour bóyá 30 minutes lẹ́fi sí program tí mo lọ wò. Àwọn kan ní wọ́n pè mí sákèésí yẹn. Mo bẹ̀rẹ̀ sí wo, mo bẹ̀rẹ̀ sí wo, mo rí pé mo forward ẹ̀ títí títí, mo rí pé ẹ kàn lo topic Muyideen Àgbàlá Gabriel àti ẹnì kejì yìí ni. Ẹ káàsán sí dáadáa lẹ́wà àná. Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wálẹ̀. Ọlọ́run kí ó dàbò ẹ̀bùn wá. Àkú ọdún, àkú ìyèdún. Ọdún náà ò ní dìbànújẹ́ fún wa. Ọdún sì ń lọ lọ́wọ́ o. Béèyàn bá pẹran lọ́la, ẹran ọdún náà ni. Kí ló dé? Ọlọ́run kí yọ sí ọdún náà ní ọdún ìdùnnú fún wa jálẹ̀. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wọn àbí lẹ́ni ṣé èní ni níjọ́ lásọdún, ṣèbí Sunday lásọdún àbí? Ah, Monday, Tuesday, kí lè ní sẹ́ni ní Wednesday ni. Ah, èní ni o. Ẹ má pẹ̀rẹ̀, wọ́n bá ti pẹ̀rẹ̀ lọ́la, ọ̀pẹ̀rẹ̀ jẹ́ ilé o. Bí ẹ bá pẹ̀rẹ̀ lé ní gan, Ọlọ́run jẹ́ àsọdún ayọ̀, ẹ sì ń lọ náà ni. Bàbá Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel tẹ̀ dá sí, mo ti kọ́kọ́ wo fídíò yín kan, mo rí ibi tẹ́ ẹ lọ lórí ọ̀rọ̀ yìí. Kí ni máa ń ṣàwọ̀ ẹ̀dá náà? Kí ni máa ń ṣàwọ̀ èèyàn tó já sí wípé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nọ́mbà náà, àdámọ̀ àwọ̀ ẹ̀dá òun ni pé tí olówó àtẹni tí ò lówó, tálíkà àti ọ̀tọ̀kùlú èèyàn, gbajúgbajà, ìlú mọ̀nká, ẹni yìí láwùjọ, tí wọ́n bá jọ ń fa ọ̀rọ̀, ẹni yìí yẹn lọ́pọ̀lọpọ̀ ó máa sọ̀rọ̀ fífọ̀, òun ni wọ́n fẹ́ tò sí lẹ́yìn. Sáwa tálíkà, sáwa náà, sáwa tálíkà sí àwọn èyí sèèyàn ni. Àfẹnitọ́lọ́run bá koríire mọ́ nìkan ni ó dúró lórí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, target wọn ni wípé táwọn bá support ẹni tó lówó yẹn, ó ṣeéṣe káwọn náà padà ráǹfààní kan. Wọ́n máa ń ro tálíkà pínpín, táwọn bá support ẹ̀, kí láǹfààní tó fẹ́ ṣe fáwọn? Wọn wá rántí pé ó lè má fún yín lówó láyé tẹ́ bá dúró déédéé lórí ọ̀rọ̀ ẹ̀. Wala yajrimanakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu wa aqrabu littaqwa. Ọlọ́run ní ẹ má torí pé ẹ̀yin àti èèyàn ẹ̀ sí ní good time, ẹ̀ wà ẹ̀ ní relationship kan tó wà solid débi pé bóyá ó lè ní àǹfààní kan tó lè ṣe yín àbí tẹ́yìn náà lè ṣe. Tọ́rọ̀ bá dé, Ọlọ́run ní ẹ dúró lórí déédéé, ẹ fìdí òdodo múlẹ̀. Àfẹnitọ́nà bá koríire mọ́. Ọmọkùnrin kan tó máa ń pè ní ọba Solomon, bọ́mọkùnrin náà ti ya tálíkì tó ìsọkúsọ ń bẹ, olóhùn lẹ́sìn fìrìtì kan lóhùn, òun èsè kírísítẹ́nì, òun èsè mùsùlùmí, òun èsè àbọ̀rìṣà. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, èèyàn ní láwùjọ wa, ó sì ní làákàyè, làákàyè náà ní dà láàmú lọ́dà bíi pé ní ìjọ lẹ́sìn. Tó ń ti bẹ́ẹ̀, ó sòdodo ọ̀rọ̀ láwọn agbègbè ọ̀rọ̀ yìí. Bí mo ṣe gbọ́, mo ní ah, eléyìí mà ní làákàyè. Kọ́dà padà ráwọn àfa àtàwọn onítùmọ̀ àtàwọn onílàákàyè mí padà lọ lè comment. Mo rí comment àwọn àfa àwọn mùsùlùmí, wọn ní ẹlòmíì wọn sọ pé Sheikh Àgbàlá Gabriel, wòlíì Ọlọ́run, àṣebáyìí lẹ yòpònú tó iyì ayé ó ṣókùnkùn lójú yín. Bí ẹ bá ti ní followers, tá ti ń comment, tá ń tẹ followers, ẹ mọ̀ pé bí wọ́n ti ń tẹ followers lórí ẹni tí ò lẹ́sìn yẹn, bí èrò ṣe pọ̀ tóun lórí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ yẹn, bẹ́ẹ̀ sì mọ̀ pé àwọn tálíkì wọ́n pọ̀ láàrin wa nìyẹn. Ó ṣókùnkùn sí yín, ẹ̀yà òpònú, ẹ̀yà ọ̀dẹ̀ débi pé bọ́ bá sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ṣèitán gan sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ṣèitán gan ó sòdodo láwọn ọ̀pọ̀lọpọ̀ gbà. Èèyàn ya tálíkì tó bá wọn, ẹ mọ̀ pé ẹ wá sọ pé sheik, ẹ lọ ka comment àwọn mùsùlùmí, sheik wàlí Ọlọ́run, sẹ́yìn á máa jẹ́ káfíìrì kó jẹ́ wàlí Ọlọ́run? Ó lóun ọ̀lẹ́sìn. Ọlọ́run bá fọ̀nà mọ́ bàbá Kọ́lá Olóòtú, Ọlọ́run bá ń fọ̀nà mẹ́yìn náà, Ọlọ́run bá ṣe ìdáyà rẹ̀ fún yín àtàwọn àtìyín náà. Ọlọ́run kó mú ọdún lórí dáadáa, Ọlọ́run má sọ wá nù. Bàbá Kọ́lá Olóòtú àti irú yín bẹ́ẹ̀, kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àfojúsùn wọn pẹ̀lú tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ṣé èèyàn máa tóbi tóbi kọ́ kọjá àbáwí ni?
Tí Yorùbá bá sọ fún yín pé ẹni ayé bá ń fẹ́ kì í lárùn la, ẹni tó bá jẹ́ mùsùlùmí ò gbọ́dọ̀ gbá wọlé bẹ́ẹ̀. Àwọn èèyàn tètè rásìsì rẹ̀ ní tí wọ́n bá ń wá, tó bá ń wà nù Ọlọ́run bẹ́ẹ̀ tọ̀hún ti wọlé jẹ́ gbajúgbajà tó, bọ́ọ̀ tí wọlé máa ráǹfààní ẹ̀ jẹ́ tó, tó bá ṣe mistake, tó bá rí pé àyìn tó ṣe yóò kù díẹ̀ káàtó, ọ gbọ́dọ̀ jẹ́ ọmọ kọ́ má bàa ṣe mí mọ́. Bàbá Kọ́lá Olóòtú, kílẹ̀ tó ń wá? Ọlọ́run ti gbé yín ga, ẹ ti dẹni yìí. Kọ́dà mo máa ń sọ lẹ́yìn yín, mo ní bẹ́ẹ̀ bí bá ní Ọlọ́run fún yẹn ní ayé lò, bàbá yìí ti rí ayé lò, kálíkì àmọ́ ọmọ bàjẹ́ mọ́ lókù. Àmọ́ gbogbo tí ẹ máa fi qualify yẹn pé ẹni yóò gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀ lẹ́ máa ń dánwò lórí péjì yín ló jẹ́ bẹ́lọ̀ ìdáyà fún yín. At the same time, gbajúgbajà jẹ́ tẹ́ ẹ jẹ́, sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ jẹ́, mò ń bọ̀ wá bí béèrè tí mo fẹ́ béèrè, torí pé ẹ give àwọn information kan lórí radio station, ó dà pé bẹ̀lẹ̀ wà, ẹ fìdí ẹ̀ múlẹ̀, ẹ fún wa lẹ́rìí ẹ̀ bó lẹ ti gbọ́. Bàbá Kọ́lá Olóòtú, at the same time, àwọn tí wọ́n ní ìbí tiyín lágbàáyé, tí wọ́n jẹ́ radio presenter bíi tiyín, táwọn náà jẹ́ gbajúgbajà, tí wọ́n jẹ́ mùsùlùmí, ẹ má ti lọ jìnnà, ẹ lọ north, àwọn tí wọ́n jẹ́rú bíi tiyín sáwọn máa ń dà pọ̀. Ẹ̀yin kan náà, mo ti pass message sí yín, ẹ wo bẹ̀, ẹ yẹ bẹ̀ wò. Ẹ̀yin kan náà, ẹ ń lọ Mákà nígbà tó bá wù yín, ẹ ń lọ Umrah nígbà tó bá wù yín. Ẹni tó bá jẹ́ Christian gan, kò yẹ ká ní belief nínú yín. Ẹni tó bá jẹ́ lẹ́bọ, kò yẹ kó ní belief nínú yín. Ẹ̀yin kan náà, ẹ máa gbé àwọn abọ̀rìṣà wa, wọ́n máa polówó Ifá. Ṣé followers náà lẹ́wọ́ débẹ̀? Ẹ ti ní followers. Ẹ̀bùn tọ́lọ̀ máa bóyàn tára yẹn máa fi kó yẹn di Ọlọ́run bóyàn, ẹ mọ̀rọ̀ gbé kalẹ̀. Ó kú bẹ́ẹ̀ ti lò ó, báyé bá dáa, kálíkì àmọ́ dáa lókù. Bẹ́ẹ̀ tí mọ̀rọ̀ sọ, ìyàwó yẹn náà máa sọ bẹ́ẹ̀, ayé ò ti bó wọn. Ìkí Ọlọ́run ní ìdẹ̀ra Ọlọ́run ní, ó kú bẹ́ẹ̀ ti lò ó tí òfin ní dìgbélẹ́jọ́ burúkú pé ǹjẹ́ ẹ̀yin kan náà ẹ gbé àwọn abọ̀rìṣà wa, wọ́n máa polówó Ifá. Ẹ̀yin kan náà lẹ́ẹ̀ máa polówó ìsọjí kan bẹ́ẹ̀ o, ẹ gbé àwọn àrídọ̀bẹ̀lẹ̀ kúfùrù kúfùrù. Lókùn gbàtẹ́ ẹ bá ń kílèmù mùsùlùmí, ẹ gbọ́dọ̀ dúndò pé rédíò pìrìsẹ́ńtà lẹ́yìn ẹ̀yin fírì yìí, tó bá wù yín, ẹni ayé ni yín, sọ́nà ló ń fírì yín. Ẹ béèrè dájú ẹ lọ́dọ̀ àwọn àfáà tẹ́ ẹ bá súnmọ́. Mùsùlùmí lẹ̀ ń kílèmù, àmọ́ ẹ̀ ń dàrú. Bẹ́ẹ̀ ṣe wá ń dàrú, ẹ̀yin kan náà lẹ́ ń gbé àwọn àfáà wá tí ń tẹ yẹ̀pẹ̀, tí ń polówó yẹ̀pẹ̀, yẹ̀pẹ̀ títẹ̀. Ẹ mọ̀ pé gbajúgbajà tẹ́ ẹ jẹ́ yẹn, ìlú mọ̀nká tẹ́ ẹ jẹ́ yẹn, orúkọ tẹ́ ẹ ti ní yẹn, àwọn ayé tí wọ́n ti nífẹ̀ẹ́ yín yẹn, tí irú yín bá ti polówó nǹkan, kódà kó tako òfin Ọlọ́run, àwọn èèyàn ò fìfẹ́ yín gbà. Ẹ wo iye èèyàn tẹ́ ẹ fi ti yín kó bá. Man dalla ala khairi falahu mislu ajri fa'ilihi. Àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó bá fọ̀nà dáadáa mọ̀ọ́yàn, gbogbo iye èèyàn tó bá tọ̀nà yẹn, ẹ máa gbalada lọ. Bẹ́ẹ̀ náà ní ìdákejì. Ẹ dúró lójú kan. Àwọn èèyàn tí wọ́n wà lágbàáyé, táwọn náà táwọn ayé kún wọn jẹ jù yín lọ, wọn ọ̀dà pọ̀. Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ ní tó bá ta kẹ̀sìn yẹn, má polú ẹ̀ mọ́. Ìyẹn lèmi kọ́kọ́ ń bá yín fà tẹ́lẹ̀ pé àwọn eléyìí ṣe ń kílèmù rédíò pìrìsẹ́ńtà, tẹ́ ń kílèmù ìlú mọ̀nká, ẹ̀ wọ́n ń dá gbogbo ẹ̀sìn pọ̀. Ẹsẹ̀ rírí ayé yìí tẹ́ bá mọ̀ tó jódodo, ẹ ti mọ̀rọ̀ gbé kalẹ̀, ẹ ti mọ̀rọ̀ sọ. Ọlọ́run ní báyìí yín jẹ́, ọ̀tá ò sì ní borí yín. Ọlájọ kan sórí àwọn Ọlọ́run, àwa ò ní fẹ́ràn yín, à ní gba tí yín, àwa ò ní kó yín jẹ. Ká má lè fìdí òdodo múlẹ̀. Ẹ dúró lójú kẹjá àwọn èèyàn, ẹ má jẹ́ wọn polówó ìsọjí lérí lé. Ẹ̀yin nígbà pé mùsùlùmí ni ẹ tí wọ́n ń polówó ìsọjí. Ẹ wòlíì yìí, wòlíì tó gbóná rẹ o, àwọn wòlíì tí gbogbo ẹ̀yin èèyàn, kí ni tí yín pẹ̀lú wòlíì? Ìgbàgbọ́ yín ti yàtọ̀. Ẹ̀yin jẹ́ mùsùlùmí, àwọn jẹ́ kírísítẹ̀. Ẹ̀yin gba Ọlọ́run gba lẹ́yọ̀ kan, àwọn gbà ní mẹ́ta. Ẹ̀ tún wá sọ pé wọn ò gbọ́dọ̀ fún yín ní jíngù ìpolówó ọjà wọn kan pé wọ́n fẹ́ ṣèṣọjí kan. Kírísítẹ́nì torí ẹ̀ bá sì pé náà, ọ gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kẹ́ ẹ má latan àgàbàgebè ni wọ́n ń pè bẹ́ẹ̀, mùnáfíkí. Mọ̀rọ̀ yín, ẹ dúró lójú kan. Iyì ti wà, orúkọ ti wà, ọlọ́mọdé ó bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa gbé àwọn bàbá, àwọn oní, àwọn olóye nìyí, ọ̀jọ̀gbọ́n nìyí, mágàjì sọ̀rọ̀sọ̀rọ̀ àbí ó ní oyè kan tí wọ́n fún yín. Kẹ́ ẹ máa gbé àwọn wòlíì wá, àbá àwọn babaláwo, káwọn náà máa sọ pé ìwé Ifá, ìwé Ifá, Ifá. Àáfàá tẹ gbé wá wákà mi kan bẹ tí mo dá tí mo ní Súfí nílẹ̀ Yorùbá, àwọn òòjọ́ ti bí kíbi o.
Ẹbọ pọ́nbélé làwọn mú níṣẹ́. Ariwo yẹn wọ bíbá yìí, ariwo yẹn wọ bíbá yìí, ariwo yẹn ń wọ bíbá yìí. Sùfì nílẹ̀ Yorùbá, àwọn ò wọn ò jọ tibikíbi o, ẹbọ pọ́nbélé làwọn mú níṣẹ́. Kátẹ̀yẹpẹ̀ kò jẹ́ kínní kan sí wọn o, wọ́n ń sọ níta gbangba para ẹ̀sìn wa ni. Àáfà tí mo wá gbé fídíò àáfà yẹn, àáfà ló pèrè ẹ̀. Ìgbà tẹ́ ẹ fẹ́ fún mi lésì, ẹ gbé ẹni wá, ẹ gbé ẹni yẹn wá sórí lórí péjì yín, péjì yín tó jẹ́ pé crowd tí ń bẹ lórí péjì yín bóyá ní ń bẹ lórí àwọn péjì mi lẹ̀ Yorùbá. Èyí tó kù ní bó lẹ́sẹ̀ lò ó, ẹ jẹ́jú ẹ̀ àwa yín á ṣèṣirò ẹ̀, iyì yẹn ẹ ṣèṣirò ẹ̀, ntọ́ ta kò fi ẹ̀sìn ẹ̀dẹ̀ gbé yẹn wá. Èló làwọn yẹn fẹ́ fún yín? Orúkọ wọlé ẹ̀ tí ní kẹ́ tó máa kílẹ̀ kí ló yín bá débi kẹ́ máa gbé èèyàn tí ń tẹ yẹ̀pẹ̀ wá, èèyàn tí ń tẹ yẹ̀pẹ̀. Àwọn wo ni wọ́n jọ yín, tí wọ́n jọ yín lágbàáyé bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ ìlú mọ̀nká bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ rédíò pìrìsẹ́ńtà bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n ń polú ẹbọ tó bá wọn ẹbọ ìmọ̀ yẹsẹ́wò yẹ̀pẹ̀ títẹ̀? Àáfàá yẹn wá wá, òun náà bẹ̀rẹ̀ sí fún mi lésì indirectly ní o, kò dájú kọ mí o. Ìgbà tó náà rí ẹ̀yin, nígbà tẹ́yìn rí fídíò yẹn, àáfàá mi náà ń pè lẹ́lẹ́bọ yìí, ajẹ́pẹ́ni tí wọ́n ń pè yín lẹ́lẹ́bọ yóò pe àwọn tí ń ya scan lọ́sibítù náà lẹ́lẹ́bọ. Bàbá Kọ́lá Olóòtú, yẹ̀pẹ̀ títẹ̀, Nasara dá ìlú nkísù, ọmọ omi náà rí àwáyí tùrábí, scan hospital tẹ́ fi wé yẹ̀pẹ̀ títẹ̀ yẹn, ṣé tẹ́ ẹ bá fẹ́ lọ́rìn àjò, ìrìn àjò dáa kọ̀ dáa, ṣé ẹ lè lọ béèrè lọ́sibítà? Ṣé purpose scan ni yẹ̀pẹ̀ títẹ̀ náà wà fún? Kul la ya'lamu man fi samawati wal ardi al-ghaiba illa Allah. Ọlọ́run ní ìmọ̀ kọ̀kọ̀ ẹnìkan ò máa fi mi Ọlọ́run. Scan lè fìdí ẹ̀ múlẹ̀ lọ́sípítà ni pé ìbejì lọ́mọ yìí, nígbà míì sì máa tà sí, wọ́n lè ní ìbejì ní tẹ́ bí lẹ́yọ̀ kan, wọ́n lè lọ́kùnrin ni tí ó dìtẹ́ ti pọ́kùnrin ní obìnrin lẹ́padà bí, wọ́n lè ní May lẹ́bímọ, ẹ lè padà bímọ ní June, wọ́n lè ní June lẹ́bímọ, ẹ lè padà bímọ ní October. Wọ́n lè dìtẹ́ẹ̀tì yẹn ni. Ǹjẹ́ scan lè sọ bóyá olóríire lọ́mọ yẹn àbó lórí ibú? Ṣé scan lè sọ irú iṣẹ́ tó yẹ kọ́mọ yẹn ó ṣe tí ó fi rọ́wọ́ mú? In tí wọ́n fi yẹ̀pẹ́ dìtẹ́ẹ̀tì ṣẹbọ pẹ̀lú Allah ni. Ọlọ́run nìkan nìmọ̀ yẹn wà lọ́dọ̀ ẹ̀, kò sí ní kápẹ́ ẹnìkan, ìyẹn nìkan ló yẹ kẹ́nìkan fẹ́. Ṣé scan lè dìtẹ́ẹ̀tì pé ìràwọ̀ lágbájá àti lágbájá lẹ́yìn blood group tó máa ń wò? Àìmọye èèyàn ní òsì wo blood group rárá, tá a fẹ́ra wa, tá a bímọ, tá a bímọ tí ò sí kàkà. Àmọ́ bí ẹ bá ti lọ lẹ́ lọ mọ blood group kó tó fẹ́ra wọn, ìyẹn da ìgbàgbọ́ láàmú. Ẹ̀jẹ̀ ń gbọ́ ẹ̀wẹ̀ àwọn ọmọ tán ẹ̀kọ́ mẹ́ kọ́mọ́dé Adnan ọ̀yà gọ́fà. Mo ń sọ̀rọ̀ tí ń láàgùn bá yẹ sọ eré lẹ pé ó wù mí kí Ọlọ́run mi máa wọn àfáà tí wọ́n súnmọ́ yín, tí wọ́n bá lè sọ fún yín pé mùsùlùmí lámà yín, àwọn tí wọ́n jọ yín lágbàáyé, irú kílà báwo làwọn ṣe maintain crowd wọn tí ò kọlu ẹ̀sìn wọn ò ní. Ẹ má fi díẹ̀ ẹ̀sìn míì múlẹ̀ mọ́ lórí péjì yín mọ́rọ̀ yín. Èyí tẹ́ wá ṣe léni tó padà tó kàn mí rèé. Sẹ́rí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel tẹ́ dá sí, èmi already láti dá sí tẹ́lẹ̀. Èmi ní program kan tẹ́mi ń bá lọ tẹ́lẹ̀, mo tẹ̀ sí episode 1, episode 2, episode 3 náà. Mo fẹ́ mo kọ́lọ̀ fún mi láàyè, ọdún ni ò jẹ́ kí n tíra ìtẹ̀síwájú. Èmi wá ń bọ̀rọ̀ lọ, mo wá ní bẹ́ẹ̀ mi sẹ́rí ọ̀rọ̀ Muyideen ní bẹ́ẹ̀ mi lórí program yẹn ni. Mo ní ìṣòro táwa Yorùbá nírè, ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn bá wa tó kó bá wa dérè. Mo ní tí ọba sí ọ̀rọ̀ ẹ̀sìn ni, ó ṣeé ṣe kí lọ síwájú ó ti dé bá wa nílẹ̀ Yorùbá jù báyìí lọ. Wa alaikum salaam wa rahmatullah. Kamaludin, Kamaludin, ọmọkùnrin ti dé, ọmọ mi ti dọkùnrin yẹ́yẹ́ o, mashallah. Ìgbà wo lọ dé?
Ní àná ni sà.
Àná. Ọ̀yá, jòkójòkó. Bàbá rẹ̀ ń kọ́?
Wọ́n wá sà.
Ẹ káàsán.
Bóòlù.
Ẹ jẹ́ gbọ́dọ̀ mọ́ lórí prógámù. Mashallah, ọ ti gbàgbé kéwú báyìí tó, alhamdulillah.
Rárá.
Ń bọ̀. Ṣé láti gbàdé bá lọ ti wá?
Bẹ́ẹ̀. No, school mo wà ní Lọ́kọ́jà.
Lọ́kọjá, ok. Tó ń bọ̀. Mi bàbá à ń tẹ̀lé mi.
Ẹ bá mi tag bàbá Kọ́lá Olóòtú. Ibi tẹ́mi bọ̀rọ̀ dé, mo wá ní ibi tọ́rọ̀ ẹ̀sìn bá wa dé nílẹ̀ Yorùbá, ìfàsẹ́yìn tọ́rọ̀ ẹ̀sìn kó bá wa nílẹ̀ Yorùbá. Mo ní kọ́dà bólóṣèlú bá fẹ́ yàn wá jẹ, tó bá fẹ́ ṣe jàǹbá fún wa, abẹ́ ẹ̀sìn làwọn ló gọ sí. Mo á ní Yorùbá, ìran Yorùbá, ìtumọ̀ Yorùbá gangan mo gbé wa sáré. Mo á ní Yorùbá wá rí i pé ìgbà tẹ́sìn ti dọ́dọ̀ wa, kálukú wa fẹ́ gọ sábẹ́ ẹ̀sìn láti máa fẹ̀sìn jẹun, máa scam ara wa. Mo lọ́jọ́ já sí pé kálukú ìṣòro ìjẹ́ mùsùlùmí àbí ìjẹ́ Christian àbí ìjẹ́ abọ̀rìṣà, ìṣòro tí kálukú mọ̀ tọ́jọ́ wà general, ó jẹ́ spiritual challenge ni o, ó jẹ́ family kìíní kan ni o, ogun kìíní kan ni o, kálukú mọ̀ pé ń bẹ. Bọ́bá wa jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ àfà, tó bá jẹ́ wàsí, tí ẹni pé fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé ogun ń bẹ o, àmọ́ dìrọ̀ mọ́ Ọlọ́run, máa pe Ọlọ́run. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ Christian, gbé e tọ̀ Jésù lọ, jọ gbọ́ Jésù yé. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ àbọ̀rìṣà, gbé e tọ̀ Ọ̀rúnmìlà lọ, jọ gbọ́ Ṣàngó yé. Mo ní kálukú tí a mọ̀ yìí pé táwọn bá ń so wọ́n pọ̀ mọ́ Ọlọ́run, àwọn onírò jẹjẹ wọ́n wá dúró lórí ká máa pariwo ogun ayé ẹ máa bọ̀ kí ogun yìí ó lè bá ṣẹ́ bọ́sẹ̀ gba ògùn ẹ padà. Ìṣòro yìí àjọ níní wọn wá fẹ́ tú kálukú lẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ń jáde everyday, táwọn bá ń polówó ogun ayé, ìdí ayé, àṣàṣì ayé, ìlọsíwájú, bọ́sẹ̀ gba ògo, kálukú ọmọ mọ̀ pé wáyé tẹ́ fi jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn ó yé wa, bá ṣe kírun, ntọ́ bàrún jẹ́, ntọ́ bàlùwàlá, ntọ́ ba ìrun jẹ́, ntọ́ bàlùwàlá jẹ́, ntọ́ ba ájì jẹ́. Wáyé tí kálukú fi gbọ́ yé, wáyé tẹ́ fi jẹ́ kí solúsàn àṣàṣì, àránsí, ìyẹn àlìjánu kọlù yẹn, ẹ jẹ́ kálukú náà gbọ́ yé ká sì mọ solúsàn ẹ̀. Ṣèbí tálù àlábájá, ṣèbí èèyàn tálù àlá sí i. Kálukú wá gbọ́ síbi pé ìmọ̀ dẹ́rù ogun ayé báyàn. Ìmùlẹ̀ àwọn àgbà, ayé ń bẹ o, ayé ń bẹ o, tí wọ́n lè dà yẹn lẹ́rù nù. Sẹ́wọ̀n ọ̀dà wọn lẹ́rù nù ni wọ́n ráyè TikTok. Máa ní pé ìran Yorùbá, ìṣòro tí kálukú jọ ní tọ́wà general, òun ni Yorùbá gọ̀tì láti máa fi scam ọ̀ra wa. Mo ní wọn ò ní kọ̀yẹ̀ tọ̀ Jésù gangan lọ. Mo ní ẹ wo ọ̀rọ̀ ọmọkùnrin tí ń lọ lọ́wọ́, ibi tí ọ̀rọ̀ Muyideen ti yàwó lé sọ́dọ̀ mi nìyẹn. Mo ní Yorùbá máa target láti gba owó lọ́wọ́ ẹ, láti sọ ọ́ dẹrú, sọ ọ́ di ọmọ ìjọ wọn at the same time, but wọ́n lu ọ̀nà ìṣòro tó wà general bíi ogun ìdílé, ègún ìdílé, ẹ máa bọ̀, ègún ìdílé tó ní ọ̀ní bẹ́ẹ̀ gbẹ́ pé ọ̀ní rí ọwọ́ tìbọnú, ègún ìdílé tó ní kó kàwé tán kó má rí sẹ́, mọ́ fẹ́ pa ogun náà rẹ lẹ́nìí tiẹ̀ parẹ́ ní wọ́n rí bọ́ ti rí wọn. Ìran Haúsá ò rí bẹ́ẹ̀. Haúsá ò ní wá sórí rédíò kí wọ́n máa polówó ìdè ìdè, ẹgbẹ́ omi nílé, ẹni mo gbàdúrà fún yín lẹ́nìí. Ó lè burú fún wọn, wọ́n mọ̀ tí wíbá ìròyìn. Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Yorùbá lọ gọ́ síbi ìṣòro tọ́jọ́ wà general, ìṣòro tá a jọ níní, but ìran Yorùbá wa lọ gọ́ síbi ìṣòro yẹn láti máa fi dupe everybody. Wọ́n jẹ́ kí wọ́n máa ní program lórí rédíò lórí ìyẹn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́jẹ́ rédíò presenter náà máa ráwọn èèyàn kan gbé wá fún interview. Bàbá ẹ̀ bá wa ṣàlàyé lórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ta lọ́dọ̀ láàmú tó ṣàkóbá fóun náà tó náà fi gún ìkè lẹ́ni tí ò tí ju 65 years lọ tó náà ń tẹ̀pa. Ẹ̀yin bàbá ẹ̀ bá wa ṣàlàyé àwọn ọmọ ológo. Ah, ọmọ ológo láti gbà tó bá ti bí ni òníjó jórógòlò. Ọlọ́run tọ́jọ́ dá wa sọ pé ìwọ ó pè wọ gúnlẹ̀ special, ó sọ fún wọn ni ní ìwọ ọlọ́tí, ìwọ oníjìbìtì, ìwọ ọ̀daràn, ìwọ criminal, ìwọ àfáà tó ń báyàwó yàwó sùn, ìwọ àfáà tó ń fọtí tó ń fi ṣe celebration ọdún, ìwọ àfáà oníjìbìtì. Ṣé ìwọ lọ́lọ́run wá pè kalẹ̀ yóò máa wá sọ àṣírí ìgbésí ayé ẹlòmíì fún ọ? Yorùbá wa gọ sábẹ́ solution. Yorùbá wa ó wá jásí pé ìjáde Yorùbá lórí TikTok, lórí Facebook, lórí YouTube, ìṣẹ́gun ìdè ní gbojúmọ́, ìdè ìtúsílẹ̀ àwọn ayé. Mélòó lè àwa Yorùbá? Àwọn owó gan ní ń dè wá gan. Mélòó ní population wa? Àwa ń scam ara wa. Ẹ máa tẹ̀síwájú, ẹnu ẹ̀ lájọ wa. Ibi tí mo bá dé nìyẹn. Mo wá ní ìyẹn ló ṣẹlẹ̀. Pásítọ̀ tí màá pè ẹ́, màá pè ẹ́, mo wà lórí program ni, màá pè ẹ́. Ok, gbé fóònù fún wọn, gbé fóònù fún wọn, gbé fóònù fún wọn, gbé fóònù fún wọn. Hello, salaam alaikum. Ẹ lẹ́nà sí dáadáa lẹ́wà. Àsífà wọn ní pèsè náà fẹ́ rà.
Ifá pè.
Àti àsífà àti Malakat honey paste.
Kò sí. Kò sí àsífà, kò sí Malakat.
Àdúgbò wo lẹ́yìn wà yìí?
Anísífà paste ní.
Ẹ̀tọ́ ẹ̀ta yẹn fún ná, ẹ̀ta yẹn fún ná. Ẹ gbé fóònù fún. Hello. Jẹ́ kí wọ́n ta àsífà honey paste yìí tí wọ́n ní yẹn fún ẹ ná.
Ok, ká fún mi ní ìdí àmì náà.
Ẹ̀ ibo àdúgbò wo lọ wà yìí?
Ẹni àtòlúmọ̀ wà.
Àlọ́dọ̀ àtàníwìrì nìyẹn náà.
Bẹ́ẹ̀ni.
Gbé fóònù fún wọn, gbé fóònù fẹ́ nìyẹn.
Wọ́n ní gbé fóònù.
Ṣé lọ́dọ̀ àtàníwìrì náà wà yìí àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá yín ńkọ́?
Ó wà.
Tọ̀. Ah, ẹ má bínú o, kí ló dé? Èmi àmọ́ darí ẹ̀ tìyàn pé kọ́ lọ ra nǹkan. Ṣe àmọ́ ìgbà tó ti wá débẹ̀ mo ní láti bó ni mo gbọ́rọ̀ dé yìí. Ṣé ẹ̀ ń tẹ̀lé mi sá? Bàbá Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, ọ̀rọ̀ Muyideen yìí, sẹ́rí ọ̀rọ̀ yìí ti wà controversial, mi ò fẹ́ dá sí, but ibi tí mo ti wọlé síbi ọ̀rọ̀ yìí ni. Sẹ́rí ìgbà tí mi ń bá program mi lọ, mo wá ní Yorùbá fẹ́rẹ̀ ẹ̀tàn dépò wípé tá bá ti rí yàn bí ìgbésí ayé wọn ṣe dá láre ń tọ̀ ni wọ́n mọ̀ sán, wọ́n tún wá sánà bí ń tọ̀ wọ́n ṣe dẹrú àwọn wọ́n kí rẹ̀. Salamu alaikum. Ra yìí tán bá ní ẹ̀ta yìí tán bá ní fún un kẹwàá kó má padà ọ̀nà tó ti wá yẹn jìnnà, ọ̀nà gáràjọ fàlóhùn ni ẹ wá jẹ́ kó lọ sí, ẹ bá mi júwe ibi tó ti lè rí màlàkàtì náà rà fún. Ah, màlàkàtì máa wà lódà. Ta ni mo rí tó ń ta ẹ júwe bí ẹyin níbi àfa ìdí àpẹ́ mi báyìí ní akẹ́ tó dé òde Aláwùsá mi báyìí. Ẹyẹ nìkan wà ń bẹ̀. Àfa ṣé ó dà pé ànúrù làwọn náà ń jẹ́ náà, ànúrù ló dà pé wọ́n ń jẹ́. Ah, ṣe gbọ́dọ̀ ìmáàmù lọ lọ́njọ́ ní ìyẹn àbí níbo lọ ti lọ rà ń jò ní? Ah, lọ sí ẹni yìí wà lóun ọmọ ẹni tó ń ta nǹkan Islamic, máa lọ sí ọ̀nà bí àpẹjà yẹn níbi nǹkan tó débi òde Aláwùsá yẹn, ẹnìkan ta, ẹnìkan náà ń ta mí ọlọ́jẹ́gun owó kùn báyìí sá. Ìwà mi mọ̀ bóyá Sufi nílẹ̀ Yorùbá àwọn òjò ti bí kíbi o, ẹ̀bọ̀ pọ́nbélé làwọn mú níṣẹ́. Kátẹ̀yẹ̀pẹ̀ kò jẹ́ kínní kan fún wọn o, wọ́n sọ níta gbangba para ẹ̀sìn wa ni. Sufi nílẹ̀ Yorùbá àwọn òjò ti bí kíbi o, ẹ̀bọ̀ pọ́nbélé làwọn mú níṣẹ́. Ìgbà tí wọ́n ń bọ̀rọ̀ lọ, mo wá ní, mo ní ìmọ̀ tájẹ̀tì èèyàn bẹ́ẹ̀ yóò ṣe dẹrú, bẹ́ẹ̀ yóò ṣe dọ́mọ àjọ wọn tí yóò bá fálù. Mo ní yẹn ló bí ọ̀rọ̀ pásítọ̀ tí ń lọ lọ́wọ́ yìí. Mo ní pásítọ̀ kan tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel, mo ní jọ́tọ̀ pàdé ọmọkùnrin tí wọ́n ń pè ní Muyideen yìí, mo ní ó yẹ kó lè béèrè pé Muyideen lẹ́yìn yìí péré ṣé ẹ ti di kírísítẹ́nì? Kọ́ wá sọ rísìn, ah, òun ò lẹ́sìn o, ah, òun ti di mùsùlùmí o, òun ti di kírísítẹ́nì o, òun ò kírun o. Kọ́ wá wádìí, ah, ok, a fẹ́ ràn yín lọ́wọ́, a fẹ́ gba owó fún yín. Mo á ní kọ́dà kọ́ wá tẹ̀lé dé mọ́sálásí tọ́mọ yìí ti ń kírun, tó bá yẹ kó bá pèrè ní mùsùlùmí. Bóò ni ọba ṣe ní ìtọ́lọ́wọ́ àwa gbogbo àwa mùsùlùmí pé mo rí ọmọ yìí, àgùntàn yìí, mo fẹ́ kẹ́ dá padà. Mo ní àmọ́ bó ṣe gbọ́ Muyideen, òun náà ti wò pé òkè tájẹ́ẹ̀tì méjì ni. Ó ti kọ́kọ́ rí pé ẹ wá bá wa ní church, ọmọ ìjọ ti tún lékún nìyẹn. Mo ní kò jọ wádìí àwa. Èmi ò ní pàdé yàrá lọ́nà ní tìkìfẹ́ náà lọ́wọ́ nìkan wá ní Joshua lòun kíní kan lòun. Ẹ ìtí mo ọ̀tọ̀rọ̀ bára lọ́wọ́ mi ni Muyideen yìí gangan, Muyideen yìí gangan fún rẹ̀. Ẹni yìí ní kí n káwọn lóògùn alẹ́, oògùn alẹ́ tó kọ̀ǹfàmù ní kọ́lọ́ mọ́ fi owó di ọ́. Sọ́ọ́dí tó bá lo gbogbo àgbọ̀mọ ayé yìí, tí ó bá ti sí owó lọ́wọ́, èèyàn ń ṣe rẹ̀ ni. Àánú Ọlọ́run nífẹ̀ẹ́ mi àti yín lọ́lọ́run má fi owó jẹ wá. Ìdùnnú ayérayé Ọlọ́run jọ máa jẹ́ tiwa. Processing ni ó nídìí ìdùnnú. Alẹ́ tó kọ̀ǹfàmù ní kọ́lọ́ má jọ Ọlọ́run má fowó wọn wa, má wàá járí bànújẹ́, má tẹ́ ní ìbànújẹ́ tiwa, má jà má bá wọn wá láàárẹ̀. Kọ̀ǹfàmù ni alẹ́ manpower tó kọ̀ǹfàmù ní owó pẹ̀lú ògùn Ọlọ́run, àságàrí rẹ̀ yóò máa nà ní. Kọ̀ǹfàmù nìyẹn o. Ẹ̀yin alẹ́ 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 à owó ni ẹ tọrọ, owó gidi.
Ọlọ́mọ fowó wọn mi. Ọlọ́run ò gbogbo bá Ọlọ́run ò má fi owó jẹ mí. Ọlọ́jọ́ kan sọ sàmí dáadáa. Owó ni kọ́ bá ti lówó lọ́wọ́ tó wó ń bẹ. Wèrè lọkùnrin tí ń bòrà, ìwé èèyàn dúdú tó ń bòrà sọ ti lówó lọ́wọ́, obìnrin ọgbà tiẹ̀ ọ nídìí kọ́ máa kó sẹ́ni sọ́run obìnrin ọ bá rí náà dáradára sówó ń bẹ, obìnrin ọ̀tẹ̀lẹ̀ o. Ẹ̀yin kí ni yẹ ẹ̀yin à ọ̀rì pọ́ máa ń dùn síbẹ̀ tọ́ lówó lọ́wọ́, olùsí ní ọjọ́. Ẹ̀ ń tẹ̀lé mi? Mo wá ní ìtájẹ́ẹ̀tì jàmọ́ èrò gbogbo ẹ̀ ń ṣe lẹ̀ o, agara òní dèmi àti ọlọ́jọ́ kan sọ̀rọ̀ iwájú Ọlọ́run. Ọlọ́run ní fowó wọn wá. Owó ni oògùn alẹ́ tó confam, manpower tó confam, owó ni. Tí èèyàn bá ní owó lọ́wọ́, tó bá fi dìtẹ́ẹ̀tì pé òun ò lè ṣe dáadáa, káì, tó bá mú tálíkà ló ti fẹ́ bọ́ sálì kìámà. Tó bá ń bẹ ní ọwọ́ gidi ẹ kọ́ tó mọ̀ pé jẹ̀díjẹ̀dí ń bẹ lára ẹ̀, ọ̀nà jìn. Mo wá ní níjọ́ tí Àgbàlá Gabriel ti pàdé ẹ̀ ló yẹ kó ti mọ̀ pé mùsùlùmí lélẹ́yìí. Mo ní bọ̀ tájẹ́ẹ̀tì rẹ̀ nítorí pé òun náà fẹ́ kí jàmọ́ òkun kò wo tẹ̀sìn mọ́. Màá ní mistake tó ṣe nìyẹn. Ìyẹn ni fídíò táwọn èèyàn wò. Ìgbà tí màá wá ṣe fídíò ẹlẹ́ẹ̀kejì, máa rí pé èèpè èébú. Mo á fi rìlíìsì fídíò ẹlẹ́ẹ̀kejì pé ẹ̀yin tẹ́ ń gbìjà Àgbàlá Gabriel, mi mọ tí mò ń sọ o. Ibi tí mo ti wọlé sínú ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó di pé àwọn blogger kálukú ti ẹ ti sọ di fracas. Kí ni tèmi pẹ̀lú yẹn? Ibi tí mo fi dá sí nìyẹn. Ìgbà tí mo wá dá sí níbi fídíò mi ẹlẹ́ẹ̀kejì yẹn, nìyá wa kan wá wò láti Lẹ́kí. Bí mo ṣe sọ, ìyá wa yìí wá pè mí pé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí, Muyideen ni wọ́n pè é. Wọ́n láwọn ti gbé débi tí àwọn fẹ́ gbé dé, wọ́n ní káwọn mùsùlùmí náà gbé. Ìyá wa yìí ní sáà mọ̀ wòran ni sẹ́mi ọmọ pé ìdààmú mùsùlùmí kan ìdààmú gbogbo wa ni, ká gbé ibi tí wọ́n gbé dé, kí n wá ọmọ yìí kà. Sáà pé ìtí ìyá yìí náà gbà wọlé sí mi, kí ni wọ́n gbà wọlé? Ọ̀nà ẹ̀sìn ni pé wọ́n ní àwọn ti gbé débi tí àwọn fẹ́ gbé dé, káwa náà gbé. Ìyá wa yìí wá ní kí n ká tá a bá mọ bá a ṣe lè rí káwọn tiẹ̀ kọ́kọ́ ṣe kó tiẹ̀ kọ́kọ́ dùn rí náà. Ẹ̀kejì, kí n wá lọ kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún, káwọn fún ìyá rẹ̀ ní nǹkan. Wọ́n nítorí pé àwọn wo fídíò bí tó ti disgrace ìyá rẹ̀, pé kí ìyá rẹ̀ tiẹ̀ kọ́kọ́ bùn ládùúgbò àná ká tó wá tẹ̀síwájú, kí ni ìgbésẹ̀ táwọn bá gbé lórí ẹ̀. Wàláì, wọn sọ ju báyẹn lọ. Ìyẹn ló jẹ́ kí n ṣe fídíò mi pé ẹ̀yin èèyàn tá bá bá mi rí Muyideen Àgbàlá Gabriel o, mo fẹ́ rí. Ó sì dijọ́ kejì ẹ̀ lóòótọ́, òun gan fún rẹ̀, Ọlọ́run sì kádàrá kó pe nọ́mbà mi. Ẹ lọ́bọ̀lọ́wọ́, ó lóun wà nìbàdàn. Mo ní mò ń bọ̀ wá sí Ìbàdàn. Bí mo ṣe gbàbàdàn lọ náà nìyẹn níjọ́ Thursday tó kọjá yìí. Mo sì dé Ìbàdàn, mo rí ntí ìyàwó yìí náà fi lérò pé bóyá kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún un. Sẹ́ẹ̀rí, ọlọ́mọdé ó burú fún ìyàwó tí wọ́n pilẹ̀ ọ̀rọ̀ yìí, ọlọ́mọdé alámọ̀dé wọn dàrú. Sẹ́ẹ̀rí, wọn ló disgrace ìyá rẹ̀ ní public. Kí wọ́n sọ pé bóyá wọ́n rò pé bóyá ìyá rẹ̀ yìí làjẹ́ tí ń ṣe àbí ìyá rẹ̀ ló dá lóporú, but sẹ́rí, ọ̀tá máa gbàbẹ̀ wọlé. Tọ́mọ̀tì mọ̀ pé tí yẹn bá kọsẹ̀ lára ìyá, ó lè di ọ̀nà mọ́yàn lọ́wọ́. Tí wà tí ìyá rẹ̀ bá ti wá jà ní public, tẹ́ bóyá ìyá ṣe pèlé ọ, wọ́n wá gbàbẹ̀ wọlé pé ìyá rẹ̀ ti sọ pé kò ní bẹ́gbẹ́ pé tọ́, wọ́n á máa sa àwọn àṣàsí kan pẹ̀lú yọ̀ǹda Allah. Tí wà tí yẹn bá jà nísìn, tẹ́ bá jà ní public, bọ́yọ̀ rẹ̀ tẹ́tọ̀ bá ti fọwọ́ gbáyà pé lọ́yọ̀ ọdún kan lónìí, tí ọ̀rọ̀ rẹ̀ ọba dàrú, ọlọ́mọ àlè lọ. Ohun tó sọ kò ní ọ̀nà kankan, kò lóògùn o, kò ní kankan tó fẹ́ ṣe o. Ọ̀ sì lè rojọ́ èèyàn lábòsí fún Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, bọ́ ọba mọ̀ ọ́ dàrú, Ọlọ́run mọ̀ ọ́ tó. Tó ọba ti jẹ̀bi rẹ̀ pé àmọ́ sáré àwọn tó máa fọwọ́ gbáyà nǹkan míì làwọn máa fẹ́ ṣe pé jájọ bẹ́ẹ̀ tiẹ̀ lọ́dún kan lónìí, tó ọba dẹni gbàgbé, ọlọ́mọ àlè ló ń tó bá jẹ́ pọ́lọ̀ lọ fẹ́ fẹjọ́ rẹ̀ sùn, ọ̀ mọ́ tọ́lọ́run ṣe. Ó lè jẹ́ pé ayé lè má gbàgbé rẹ̀, àmọ́ Ọlọ́run lè fa ìsàn kan, but ìwọ ti mọ tí wọ́n fẹ́ ṣe. Ah, ta ló ń tẹ̀lé mi? Sẹ́ni táwọn àwọn ọ̀tá bá ti wá rí pé òkè sẹ́nìkan ti jáde ní public náà, ó ti fọwọ́ gbáyà pé òun máa ṣaburú fún ọ, àwọn àgbàbẹ̀ wọlé. Wọ́n máa ṣaburú látẹ̀yìn, àwọn máa ṣaburú, wọ́n lè gbẹ́bọ, wọ́n lè ṣètùtù, wọ́n lè máa gún kinní kan lábẹ́rẹ́, wọ́n lè dáná yẹ èrè kan, but ẹni tó lérí sí wọ̀nyẹn ni wọ́n máa wò. Pẹ̀lú yọ̀ǹda Allah, wa ma hum bidarrina bihi min ahadin illa bi iznillah. Ló fi jọjá sí pé tọ́ ọ bá ti ní nǹkan kan tó lè ṣe fún yàn, má lérí pé nǹkan rẹ̀ ó bàjẹ́ ní public, wọ́n gbàbẹ̀ wọlé.
Ta lórí ẹ pé tó ń tẹ̀lé mi? Ẹ wò, ẹ kó kóòlù lẹ́yọ̀ rẹ kó yà yìí o. Ẹ sọ lọ jìnnà. Ta ló ń tẹ̀lé mi? Níyàwó àìfi alókè ìgbà tó ti lé disgrace màmá rẹ̀ ní public yẹn, ká wáyà rẹ̀ lọ kí ìyá rẹ̀ tiẹ̀ kọ́kọ́ gbọ̀n ládùúà. Nítorí wájá ká gbé ságbáyé náà ni wípé, nítorí ká gbé ságbáyé náà ni wípé ó ti lọ́dọ̀ ìyá rẹ̀ o, torí pé ìyá rẹ̀ náà ní kálukú yẹn rí pé bóyá ó bú tọ́lá ẹ̀yin náà ń lo ègèsì ẹ̀ pé ọmọ tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ ó ti bóun ni ò ṣe ní sáláì mọ́re sí Àgbàlá Gabriel, ẹni tó jẹ́ pé ìyá rẹ̀ gan, inú ìyá rẹ̀ ò dùn sí, ìyá rẹ̀ gan ti gbé pèlè, ìyá rẹ̀ gan ti gbé sépè ìyá rẹ̀ ah. Ok, a tún wá publish fídíò yẹn pé ìyá rẹ̀ ti ṣàdúrà fún o. Sẹ́rí fídíò tẹ́rí tí mo release yẹn, ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ jọ́rè, àmì bá tún bẹ̀rẹ̀ sí comment, why tẹ́mi ìgbà fà súnà ni mo gbéra mi, why tẹ́mi fi aláwù rẹ̀ kó kúnlẹ̀ fún ìyá rẹ̀? Mo ní ṣé mo bá wọn ní mùsùlùmí ni? Ṣé èmi ni mo bí ni? Ṣé lílọ tí mo lọ́njọ́ Thursday òun, ṣé wọ́n sọ pé bí mo ṣe bá wọn, mo bá wọn ní mọ́sálásí pé mùsùlùmí ni wọ́n? Ẹ̀yin tẹ́ ń kọ̀ yìí pé ó yẹ kí mi èrò pórí ẹlòmíì pé dáadáa ná yìí pé why tẹ́mi fi gbà kó kúnlẹ̀ fún ìyá rẹ̀? Èmi làwa gbọ́ yé pé ìkúnlẹ̀ fúnra ẹni kì í sáré ẹ̀sìn. Àwọn ẹni yóò wá ti gbà sílám. Ìyá tí wọ́n rán mi, the first iṣẹ́ tí wọ́n rán mi náà ni pé kí n jíṣẹ́ fún ìyá rẹ̀, kí n fún màmá yìí lówó yìí, kí n sì ní kó ṣàdúrà fọ́mọ yìí. Mo sì kówó fún ìyá, ìyá bẹ̀rẹ̀ àdúrà báyìí, ọmọ wó lulẹ̀ fún ìyá ẹ̀. Ṣé ibẹ̀ náà ní tí mo sọ pé dìde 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 dìde, kí ni tèmi? Kìí ṣe mùsùlùmí, ṣebí church ló ti kú o. Ọ̀rọ̀ kúnlẹ̀ tó dàrú mọ́ ẹ̀yin súfì nǹkan kan lọ́wọ́, báwo ni ò ṣe wá ní dàrú mẹ́ni tí kìí ṣe mùsùlùmí lọ́wọ́? Ṣé ibi títí pilẹ̀ lọ̀rọ̀ kúnlẹ̀ nígbà tí mo débẹ̀ kí n kà máa sọ fún ẹ pé ìkúnlẹ̀? But ẹ̀yin èèyàn tẹ́ bá ti jẹ́ ọ̀tá èèyàn, ẹ̀ ní rí dáadáa ní tẹ̀yìn bá ṣe mistake ìbẹ̀lẹ̀ mọ̀ sọ. Ẹ̀yin nu Ọlọ́run nìyẹn nu ẹ̀ lájọ wa yóò bá yé mi gan. Sẹ́ni tí ì bá jù báyìí lọ, tí ì bá ní jù báyìí lọ, wàláhì mo mẹni tọ́lọ̀ ń pálẹ̀ jù mí lọ. Kọ̀rọ̀ ẹ̀dá nìkan lèmi ọmọ, àmọ́ pé kí n rí yẹn báyìí pẹ̀lú tí máa sọ pé Ọlọ́run mọ kí ni tí ń sọ yí yé mi délé yìí lọ. Ẹ máa ń tẹ́ ẹ fẹ́ múnú ọ̀rọ̀ yẹn. Káwọn onísúfì àbáwọn oníjàlábí máa lò ẹ wo, wọ́n sì ní kò lè ọ̀dá èèyàn ló kúnlẹ̀ yìí o, ṣé ń fọ lórí ni? Kì í ṣe mùsùlùmí níjọ́ tá a bá yẹn. Ṣebí kí n tó máa sọ pé Ìsìlámù ọkọ̀ fara yín kọ́kọ́ ju Ìsìlámù òye náà yín kàn jẹ́ mú ìdí nìní. Ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, ó ní níjọ́ tí Àgbàlá Gabriel máa pàdé òun lọ́nà, ó ní òun ti mú nǹkan, gbogbo ntẹ̀yẹ̀ máa mú lòun ti mú, òun ọ̀lẹ́sìn mọ́, òun kàn jẹ́ mú ìdí nìní. Ó ní táìmù gbà tí Àgbàlá Gabriel pàdé òun, ó ní òun ò lọ lè gbégún rí, òun ò wọ chọ́ọ̀chì rí, àmọ́ táìmù tí Àgbàlá Gabriel pàdé òun yẹn, kò sí ẹ̀sìn tí wọ́n bá ní kó òun ó ṣe tóun ò lè ṣe, torí pé òun ti mú nǹkan débi pé òun ò ní làákàyè mọ́. Tẹ́ ẹ bá súnmọ́ Muyideen, ẹ mọ̀ pé ó ní làákàyè jèmi àti yín lọ. Ẹni yìí ẹ jẹ́ rí, tẹ́ ẹ bá ti ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ ẹ bá ti fẹ́ dá sí, ẹ dá sí ní dá sí tẹ́ ẹ fi mọ̀ pé mo fẹ́ pàdé àánú Ọlọ́run. Bàbá Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ tẹ́mi wá sọ rèé, èmi náà ni mo kọ́kọ́ give information pé ìyá wa kaníkẹ́ ń wá wá o. Ìyá yìí ò sì sọ fún mi ju kí n fún ìyá rẹ̀ lówó, kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún, ká wá wo kí ni a lè ṣe nínú ètò ìgbésí ayé ẹ̀. Wàláì, màmá yìí ọ̀sọ̀ jù bá lọ, wọ́n ní mùsùlùmí, wọ́n láwọn ti gbé débi táwọn fẹ́ gbé dé, ẹ jẹ́ káwa náà gbé pèsè bí Muyideen ni wọ́n pè, kí n tọ̀ wọ́n lọ. Tọ́ ẹ pé mùsùlùmí náà ni wọ́n, tí wọ́n bí wọ́n ṣe mùsùlùmí, kódà kí wọ́n má jẹ́ mùsùlùmí, ká ṣe ń tọ́lọ́run bá fún wa lágbára fún wọn, ká máa bá tiwa lọ. Ìyá yìí ọ̀sọ́ jù bẹ́ẹ̀ lọ. Bàbá Kọ́lá Olóòtú, information tẹ́yìn gbé jáde yìí, bó lẹ ti gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ rèé.
Ọlọ́run tí kì í fẹ́ ní tiẹ̀ lẹ̀. Muyideen Àgbàlá Gabriel tún ti pàdé aláàánú mi o. Ọ̀kan nínú àwọn mùsùlùmí, ìyá olówó kan ní Lẹ́kí, ló ní kí wọ́n gbé mọ́ Muyideen Àgbàlá Gabriel wá. Wọ́n ní kí wọ́n tó gbé Muyideen Àgbàlá Gabriel wá dọ̀hún, kọ́kọ́ lọ rèé gba ìrẹ́ lẹ́nu ìyá ẹ̀. Wọ́n fi 250,000 ránṣẹ́ sí ìyá ẹ̀ pé kí
Bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà nìyín, amòye nìyín. Bàbá Kọ́lá Olóòtú, ìyá níbi ta ló fún yín ní information pé ìyá olówó kan sọ pé ká lọ lè gbé Muyideen wá? Ṣé àfikún wípé wọ́n ní ká gbé Muyideen wá? Ìyá wa yìí náà gbé ní pé kí gbogbo mùsùlùmí náà ó sí pa, kì í ṣẹrù àwọn nìkan, kì í ṣẹrù àwọn nìkan.
A máa fi ṣòwò. Ọ̀yá, ẹ fi tinútinú fọ́mọ yín ládùúà tó bá ṣe wípé ìbínú yín ní tẹ̀ lọ́mọ yín. Ìyá ẹ̀ ṣàdúrà fún Àgbàlá Gabriel Muyideen. Mọ́ bínú o, ẹ̀yin wòlíì Àgbàlá Gabriel, mọ́ bínú o. Orúkọ ti so mọ́ra wọn ni, kò sí bá a ṣe lè pè é tó lè tí kódà bọ́ bá lọ Mọ́kà tó bá dé, wọ́n mọ̀ pé Àlàájì Àgbàlá Gabriel ni o. Ẹ wò mí. Ṣé ẹ rí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel? Ó pàdé aláàánú. Ìyá yìí fúnya rẹ̀ ní 250,000. Gbàrà tó tí wọ́n sì mú dọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá yìí ní Muyideen kọ́kọ́ ní ìdí oúnjẹ àsìkò àtàwọn vitamins kan àsìkò. Wọ́n gbé lọ síbítù, wọ́n lọ yẹ̀jẹ̀ rẹ̀ wò.
Bàbá Kọ́lá Olóòtú, Bàbá Kọ́lá, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ kìí sọmọdé mọ́, gbogbo ntọ́lọ̀ máa kó fẹ́ da ẹ̀yin nìkan lẹ mọ tó kù tọ́lọ̀ wọn ti ṣe fún yín báyìí. Ní wíwò táwa ń wò yín lókèrè, gbogbo ntọ́lọ̀ máa ṣe fẹ́ da láyé, Ọlọ́run ti ṣe fún yín. Báyìí kí á mọ̀ ṣe dá lókù. Ẹni ìyá yìí padà, ìgbà tí Muyideen dọ́dọ̀ ìyá yìí, ìyá yìí ní ìyá Muyideen kọ́kọ́ nídìí oúnjẹ àsìkò, àwọn oúnjẹ fítámì kí wọ́n kọ́kọ́ gbé lọ hospital kan lọ yẹ̀jẹ̀ rẹ̀ wò. Bàbá Kọ́lá Olóòtú, hospital wo ni wọ́n gbé lọ? Ah, subhanallah.
Gbà yẹn wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú lórí ẹ̀. Aṣọ, báàgì ńláńlá méjì, jàlámíà oríṣiríṣi ni wọ́n rà fún Muyideen Àgbàlá Gabriel. Wọ́n ra jàlámíà ńláńlá àtàwọn aṣọ fún Muyideen Àgbàlá Gabriel. Àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú Muyideen ni pé yóò máa jẹ, yóò máa mu, yóò máa wà ní ibi tó dáa.
Ah, sẹ́rí, mo fẹ́, ẹ jẹ́ kí n sọ fídíò. Sẹ́rí, orin tí wọ́n ń play yìí ń ní mi lábó ṣe wà yẹn. Àwọn orin tí wọ́n ń play kíní kan yìí ń jẹ́, àmọ́ ó ti di túláàsì kí n play ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, Allahu Akbar. Àwọn wo lẹ́fẹ́ kí ni wọ́n dùn sí yín lórí ọ̀rọ̀ yìí tẹ́ fi sọ tẹ́ sọ yìí? Àwọn wo lẹ́yìn wáyọ̀ nù wọn? Ẹja gbọ́ tán.
Wọ́n ra àwọn aṣọ kò ṣeé mọ̀ní fún Muyideen Àgbàlá Gabriel. Wọ́n ní ṣé 5 million níyà owó tí ń jẹ Muyideen tí ń pariwo pọ̀ ní ìdí 5 million. Wọ́n ní kó fọkàn balẹ̀, tí ó bá ta tẹ́tẹ́, tí ò mutí, tí ò ta tẹ́tẹ́ fún odidi oṣù 6. Wọ́n máa kọ́wọ́ sí i lápò, wọ́n máa fún ní gbogbo nǹkan tí ń fẹ́. Wọ́n gbé lórí sọfẹ́ ní. Wọ́n gbé Muyideen Àgbàlá Gabriel, wọ́n ti gbé lórí ìṣọ́ kan Tí ọmọ sọ tọwọ́ tẹsẹ̀ báyìí. Ìsọ rẹ̀ kìí ṣe pé wọ́n mú wọ́n dé mọ́lẹ̀ lójú kan náà o, ó fìrì láti máa lọ, ṣùgbọ́n àwọn kan ń monitor rẹ̀. Wọ́n gbé lórí monitoring.
Bàbá Kọ́lá Olóòtú, Bàbá Kọ́lá Olóòtú, kí ló mú yín ṣe léyìí? Wọ́n dẹ̀ gbà yín láàyè irú information yìí lórí rédíò tẹ wà, àsì rédíò presenter, àsì àgbàlagbà, àsì olóye, onímọ̀, gbajúgbajà ìlú mọ̀nká, ẹni tọ́lọ́run bá ti kẹ́. Ṣé ọ̀dà kẹ́ pass information tí ò rí?
Mutí ó sì gbọ́dọ̀ ta tẹ́tẹ́ láàrin oṣù 6 tó o bá ti mu títọ̀ ta tẹ́tẹ́. A jẹ́ pé ó gba owó, ó gba 5 million tó fi bẹ̀rẹ̀ business yẹn. Ó máa kírun, tó o bá ti ń kírun, gbogbo tó o bá fẹ́ lò, tó o bá fẹ́ ná láàrin oṣù 6, ó máa kírun tó o bá ti ń kírun.
Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀yin náà sì bímọ tiyín, kọ́lọ́n já àwọn ọmọ tiyín náà, ọlọ́mọdé wọn pàdé aburú, kọ́lọ́n já àwọn ọmọ tiyín náà yẹn kí wọ́n yanjú má fà àwọn ọmọ yín náà pa yín lẹ́kún. Nǹkan yọ kán ní mo rò lórí ọ̀rọ̀ yìí. Àníyàn mi lórí ẹ̀ ní wípé bóyá ẹni láti pass irú information yìí láti lè jẹ́ káwọn míì tí wọ́n bá ní èrò láti ran ọmọkùnrin yìí lọ́wọ́, kí wọ́n lè bá káwọ́ oore wọn kù, ká lè bá dáwọ́ oore wọn, ká lè dì í mú. Ẹ má gbàgbé pé ẹni tọ́lọ́run bá kọ pé yóò ṣe ni lóore, yóò ṣe é. Bẹ́ẹ̀ ti lérò pé expectation ti yín ni pé bóyá 5 million ìṣòro ẹ̀, Ọlọ́run lè padà ní kọ́mọkùnrin yóò padà di ẹni tó jẹ́ pé yóò máa ná ₦10 million pẹ̀lú ìrọ̀rùn. Àkọ́kọ́ náà, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí báyìí ṣe lérò pé bóyá wọ́n fẹ́ tàn má ń pè Muyideen nìkan wọlé ńsìn, inshallah, Ọlọ́run dákun kó fún láàyè kójú ó gbé. Ǹjẹ́ àwa sẹ́rí, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, wọn kì í tàn yẹn gbà sílám. Àwọn fídíò kan ibi táwọn àfa wa kan àtẹ̀mí náà àti gbogbo wa tá a ti ń ta fíìwù rẹ̀, tẹ́ fi mọ̀ pé fúnra rẹ̀ ọ sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ fi mọ̀ pé orí ẹ̀ pé ju èmi àti yín gan lọ láwọn sáìdì kan. Ìkankan ò ṣe làákàyè ẹ̀. Ó sì sàwọn àlàyé kan tó ṣàlàyé sábàbí tí Ọlọ́run ọba lu Àgbàlá Gabriel fún nínú ìgbésí ayé òun. Ó sọ̀rọ̀ débi wípé ó ní Ọlọ́run lu Àgbàlá Gabriel nínú ìgbésí ayé òun pé òun ò ní mutí mọ́, òun ò ní mukúmu mọ́. Ó ní sábàbí tọ́lọ́run lu Àgbàlá Gabriel fún nínú ìgbésí ayé òun. Àmọ́ tó bá jẹ́ pé Ọlọ́run bá lu Àgbàlá Gabriel ní pé òun ò nílé láyé ni, kò gbọ́dọ̀ jọ já sí pé Àgbàlá Gabriel náà ni ó ṣe bóun ó ti nílé, òun náà ni ó tún wá gbà. Ó ní tó bá jẹ́ pé Ọlọ́run bá kọ pé Àgbàlá Gabriel ní ó jọ ní sábàbí tóun ó fi fẹ́ yàwó láyé ni, kò gbọ́dọ̀ jọ já sí pé Àgbàlá Gabriel ní ó fẹ́ yàwó fóun, òun náà ni ó tún wá gbà. Ó ní bóun ṣe wá wà yìí, Ìsìláàmù náà ni wọ́n bí òun sí. Àwọn ọ̀rẹ́ tó ń ní tẹ́lẹ̀ láàárọ̀ ọjọ́ òun, àfáà ní gbogbo wọn. Ẹ jẹ́ ń fún eléyìí ní total blocking. Kíní kan ọmọ ọba Bímbọ́lá ẹ ọ nídìí total blocking, ọ̀ tún rí péjì yìí mọ́. Èmi ọba yín sọ̀rọ̀ blogger àwọn francais ń bíbà yìí. Kí lọ wá débi? Ọmọ ọba Bímbọ́lá ẹ ọ nídìí total blocking. Total blocking ní fún ọ. Sọ ọ ti delete comment rẹ ni. Mo fẹ́ kọ́kọ́ gbá eléyìí sí kíní náà. Ẹ̀hẹ́n, mo ti rí. Mashallah. Ọmọ àkẹ́ ó ti delete. Ẹ̀hẹ́n, ọ wà ń bẹ̀. Ọ dàbọ̀ total blocking, ọ tún rí péjì yìí mọ́, ọ ti lọ báwọn. Èmi ọ̀fálù èrò èèyàn wọn ti kọ́dà wọ́n ń wò ó tẹ́lá rí èèyàn tá ń wò kí ni tèmi pẹ̀lú yìí ẹ lówó kẹtẹ fẹ́ fún mi ni. Èmi àwọn ọ̀ní àwọn bàbá sẹ́ monetize page, àwọn olówó kankan tá à ń gbà. Àwọn èmi ò nídìí kí n máa bá yín fọ̀rọ̀ báyìí create content. Kò ní content tí ó sọ mi dolórí ibú tí ìfi ní bá ọlọ́run pàdé ọlọ́mọdé bá wọn create ẹ̀. Àwa ń bá yín dá sí lágbègbè tó yé wa ni. Tí ó bá sí ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ, èmi ò ní dá sí kankan, àmọ́ wòran náà lẹ́ni. Sẹ́rí ìpè Muyideen sí ká interview rẹ̀, ká béèrè ọ̀rọ̀. Ó nígbà tí wọ́n bí òun, inú ìsìlámù náà ni wọ́n bí òun sí. Òun àwọn àfáà lọ́ọ̀rẹ́ òun. Ó ní òun ò ṣẹ̀sìn kankan míì tójú ìsìlámù lọ. Àmọ́ ńgbà tó yá tó ń bẹ̀rẹ̀, ó ní ìsìlámù yìí náà lòún sì nífẹ̀ẹ́ jù.
Àmọ́ ńgbà tóun ti bẹ̀rẹ̀ sí mú nǹkan kí Àgbàlá Gabriel tó pàdé òun, kò sí ẹ̀sìn tí wọ́n bá pè òun sí ń gbà òun tóun lè ṣe. Ẹni sùúrù, a sì níbi 20, a sì níbi 15 to 20 minutes tá a máa fi kírun. Mú bọ̀. Ṣẹgbọ́n, ṣẹgbọ́n. Ó nígbà tí Àgbàlá Gabriel wá pàdé òun, tó invite òun sí church tóun fi lọ, ó níyẹn ló jẹ́ kó òun dèrò church. Ó ní àmọ́ sẹ́wàá mọ̀ yìí pé kádàrá Ọlọ́run pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí lọ́lọ́run fi dáhùn padà wípé ẹ̀sìn tó wù ú gangan lọ́lọ́run fẹ́ kó òun ó ṣe. Ó ní tó ṣẹlẹ̀ yìí, tí ó bá ṣẹlẹ̀, ó lé ṣeéṣe ẹ̀sìn tó wù ú tọ́lọ́run kọ́ ọmọ gangan òun ò ní ṣe mọ́. Àá padà play fídíò kọ́ ta lọ́yọ̀ ẹgbà tí àníyàn tiwa ò ní pé tá a bá rí èèyàn, kì í ṣe pé àárín èèyàn lọ Mákà bẹ́ẹ̀ tí ní wọ́n ní wọ́n rán lọ Mákà, wọ́n fún 5 million yìí, wọ́n àyè tán èèyàn gbà sílám ẹ̀jọ̀ gbọ́ yé náà ni. Torí pé ànábì sọ̀rọ̀ sọ pé fawallahi, Allahu akbar, Allahu akbar. Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna rasulullah. Ashhadu anna rasulullah. La hawla wala quwwata illa billah. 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 Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Amara bá sí dáwà títà máa sọ̀rọ̀ tó kọ́ ìmọ̀ àti Muhammad wa sallam. Hello. Hello. Aleykum salaam tula. Ẹ pè mí padà, mo ń sí program lọ́wọ́ ni. Mi mà bóyá ń tẹ̀lé mi kí n sọ́ọ̀tì ọ̀rọ̀ yìí, bóyá máa padà tún continue. Ẹ jẹ́ n bá débi tó bóyá kí n bá continue, máa ṣe wá invite mú ìdí ní gangan wọlé. Sẹ́rí tájẹ́tì tiwa ni pé alẹ́ sọ pé fawallahi la yahdiyaka Allahu bika rajulan wahidan khairu laka min an yakuna laka humurun na'am. Tẹ́nìkan bá fi mọ̀nà, tó bá gbọ́ ìsìlámù yìí látàrí èèyàn kan, ó lóore fún ìyànjú kéèyàn fi rànkúnmí olówó iyebíye. Wa alaikum salam tó la. Wa alaikum. Àwọn obìnrin tí ń jiyàn jojúmọ́ rè ṣe dáadáa lè wà apá àṣepọ̀ ọdún àwọn ẹ̀mí ọ̀sọ̀ pẹ̀ ẹ̀lẹ́ náà àwọn ọmọ mi ń kọ́ ee. Bẹ́ẹ̀ ni, ẹ lè gbà àwọn yẹn wọlé náà. Tájẹ̀tì tiwa ni wípé àlẹ́ sọ pé gbogbo ẹni tó bá mọ̀nà látara mùsùlùmí kan. Wa alaikum salam tó la. Obìnrin tí ń jiyàn jojúmọ́, àmọ́ ìfọ́sọ̀ pọ̀ jiyàn ni tọ́ yóò rọrùn inshallah. Sẹ́rí ẹ̀yin mùsùlùmí kan tí ẹ fẹ́ gba ìtànjẹ, ẹ̀yin kan lẹ́ ń sọ pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ ẹ̀sìn o. Tó bá jẹ́ pé káwọn náà sọ mú ìdí nìyẹn dẹni tí ó máa lọ chọ́ọ̀chì yẹn wáyé táwọn fi gbọ́ pé tẹnìkan publish pé wọ́n ní ẹnìkan ló interview rẹ̀, àwọn mẹ́ni tó gbé sẹ́rẹ́ ń tọ̀hún tó lọ pàdé ẹni mọ́sálásí, tó lọ record ẹ̀, tó post ẹ̀ àmìtàn. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀yin náà ẹ rò pé humanity before religion ni, pé ok, ó ti di Islam, why tí ọ̀rọ̀ pé wọ́n ti sọ di mùsùlùmí, why tó fi dogun? Ṣèbí kẹ́lẹ̀ kọkùnrin ó rédíò, kọ́bìnrin ó rédíò, ṣèbí kẹjọ sáà ti máa lọ ni. But why tẹ́yìn mùsùlùmí kan wá fi ń gbára ta tẹ́yìn ọ̀gbọ́ ẹ̀sìn ti ń yé pé ah, wọ́n ti fẹ́ sọ dọ́rọ̀ ẹ̀sìn, why tó fi já sí pé target tàwọn tọ̀hún yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ òun náà ni pé mò ń bọ̀, ẹ dúró, mò ń bọ̀. Ah, mo rò pé yóò yá mi ni. Why tó já sí pé àwa mùsùlùmí là tún wá ń give opportunity wípé wọ́n ti fẹ́ sọ́dọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n ti fẹ́.
Wáyé tó já sí pé àwọn kan wọ́n rí fídíò rẹ̀ bóyá níjẹta àbí lánàá tí wọ́n send ẹ̀ sí mi lánàá náà ni tí wọ́n send ẹ̀ sí mi pé ọmọ yìí ẹnìkan post ẹ̀ pé ó kírun. Ah, àwa ò bá yín drag ọ̀rọ̀ competition káwọn bá yín ṣe pé wọ́n ti sọ di mùsùlùmí o, wọ́n ti sọ di kíní kan o. Ọjọ́ já sí pé ibi tá a bá ṣẹ́ dé, ṣèbí àgùntàn tiwa ni, ṣèbọ́n máa wálé lọ́yẹ kọ́ jẹ́. Tí Muyideen bá padà dẹni tó ń kírun padà, ṣèbọ́n máa wálé ni. Fáwọláì Ànábì sọ̀rọ̀ wíbẹ̀, Ànábì ni mo búra lórúkọ Ọlọ́run, la yahdiyaka Allahu bika rajulan wahidan, tọ́lọ̀ bá fẹ́ nìkan mọ̀nà látara rẹ̀ tó bá gbọ́ ìsìlámù yé, khairu laka min an yakuna laka humurun na'am, ó lóore fún ọ ju kí ọfi rànkúnmí olówó iyebíye ṣe sàrà lọ. Sẹ́rí tájẹ̀tì tiwa lára rẹ̀ pé bóyá yín kí Muyideen ó di mùsùlùmí, ó láǹfààní kankan fún gbogbo mùsùlùmí ni? Ṣé ìjẹ àbí lánàá tẹ́ rí tán ló kírun yẹn, látàná yẹn Ọlọ́run ti wá ní ìgbà tí Muyideen ti di mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí lẹ Yorùbá kò sí ìyà fún yín mọ́, látòní lẹ mọ́ gun mọ́tò ọ̀fẹ́. Bọ́ bá di mùsùlùmí forí rí ara rẹ̀ gbọ́dọ̀ ò kírun mọ́, òun fẹ́ máa lọ bọ̀gún ìṣòro ayé rẹ̀. Àmọ́ lọ́mọ jẹ́ kí orí burúkú kò lè wa lórí. Alukufuru badali ìdáyà sallallahu miniya. Ọlọ́run dákun mọ́sà sọ gbogbo wa ń bẹ̀ pé ká di mùsùlùmí ká sì tún wá da bọ̀rìṣà. But ẹ̀yin mùsùlùmí, ẹ má dúndò pé tábà ok tábà fẹ́ dá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó kẹnu tó báyìí Muyideen táwa bá fẹ́ dá sí, ṣé èmi àwọn ṣé wàá sọ pé ẹ mú lọ chọ́ọ̀chì padà, ẹ jẹ́ kó máa lọ lè bá gbà láàrẹ̀ lọ, kó máa lè bá wọn pàtẹ́wọ́? Ṣé ń tẹ́ ṣé orí mi yí ni? Ìyẹn àfa yìí ti fẹ́ sọ́dọ̀rọ̀ ẹ̀sìn rárá, ọ̀rọ̀ eégún ni ìbá sọ́dà. Àwọn àfa humanity lẹ pè mí ni, humanity before religion. Yorùbá wà ẹ fẹ́ràn tàjẹ, ẹ fẹ́ràn tàjẹ. Ẹni tí ó máa tà yín, tí ó máa gbàdúrà kankanlẹ̀, ẹni tí ó máa tà yín, ẹ̀ á ò lẹ fẹ́. Ìgbà tó di mùsùlùmí látijọ́ Thursday yẹn, tọ́lọ̀ ti ní kó gba ìsìlámù padà, láti rò pé tá a bá ní ká ó ti di mùsùlùmí o, àwọn celebration kankan ò sí mbẹ̀, torí pé oríire rẹ̀ ni, kì í ṣe fọwà. Ádàbù tiwa dẹ̀ kọ́ ni pé ṣe a ní ṣubú fún Àgbàlá Gabriel ni a nídà kọ́lọ̀ má gbé ṣubú láíláí. Ìmọ̀nà tá a bẹ lọ́wọ́ fún bàbá Kọ́lá Olóòtú, Ọlọ́run bá a ṣe fún Àgbàlá Gabriel náà. Àmọ́ tó bá yá yín ó ti di mùsùlùmí, ẹ̀yin àṣẹ tí wọ́n àwọn mùsùlùmí náà ní bẹ lábẹ́rẹ̀, àwọn ni wọ́n kọ́. Èyí ó sì jẹ́ni tí wọ́n àánú Ọlọ́run, ẹ̀ sì kọ́ yẹn sẹ́ ẹni tẹ́ mọ̀ pé ó sọ̀rọ̀ fẹ́ nìyí pé àwa kọ́ sí yẹn pé kọ́mọ kọ́mọ. Mo tún ṣe fídíò, mo ní sáwọn kan náà ń bẹ lábẹ́rẹ̀ tí wọ́n ní kọ́ máa sọ pé ẹ̀wọ̀n ẹnìkan fẹ́ pa ọ́, ẹnìkan fẹ́ ṣe kinní kan. Ẹ wá wò lánàá, ibi ni màá dúró tí màá fi lọ kírun náà lánàá alẹ́ ìjẹta. Àbúrò Muyideen nìyí, ọmọkùnrin yẹn wọ́n ń pè ní Sodiq. Wọ́n lọ àwọn ká àtàkì ẹ̀, wọ́n lù wọ́n ṣe léṣe gbogbo by this time lánàá, hospital ọmọ yẹn wà. Àbúrò Muyideen nìyí, Sodiq, hospital ló wà. Ah, àwọn rò pé báwa ṣe fẹ́ mú ọ̀rọ̀ yìí, báwo ló ṣe ṣẹlẹ̀ tí wọ́n fi àtàkì ẹ̀? Ó ní àwọn ènìyàn wọ, wọ́n gbé mọ́tò black. Bàtà gbé mọ́tò black, wọ́n wá àtàkì, wọ́n wá ní ẹ̀yin lọ mú Muyideen níbẹ̀ yàrá àbí. Ìgbà tó wọn wá fẹ́ escape mọ́ wọn lọ́wọ́, wọ́n padà la nǹkan mọ́ yìí lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ ní wọ́n padà dípò land hospital. Ẹ jẹ́ kí kájẹ́ káwọn èèyàn mọ ibi tọ́rọ̀ yẹn ń lọ o. Ẹ̀yin yìí ẹ̀ sèfù o. Muyideen gangan fún rẹ̀, Muyideen wa ní Aláàjì, mo ní náà ó ní ẹ ọmọ ẹ Muyideen tẹ̀ ń sọ kẹ́yìn ẹ ó fi ibi sólóore ẹ̀yin ẹ mú lọ. Ẹnìkan ní kẹ́mi káwa tó kí Muyideen tó bá àánú pàdé, àfi ká mú lọ́dọ̀ Àgbàlá. Ṣé Àgbàlá Gabriel jọ́ lọ́hùn ni? Ṣé Àgbàlá Gabriel náà lè dúndò pé gbogbo àwọn tóun náà bá ṣẹ̀ rí láyé, àfi kó wọn dọ́dọ̀ wọn, sọ òun náà lè káyé wọn ni? Báwo lẹ́yìn ṣe mọ̀ pé kí ló fi ṣe Àgbàlá Gabriel? Ẹ̀yin náà ọmọ tí mi mọ bẹ́ẹ̀ ṣe rí báyìí nílẹ̀ Yorùbá, mi mọ bẹ́ẹ̀ ṣe rí tó bẹ́ẹ̀. Muyideen wa ní àbúrò ohun tí wọ́n nà yìí, ó ní ẹ má jẹ́ ká di ẹrù ẹrù ẹni ẹrù tí èsì ẹrù ẹlẹ́rù mọ́ tiwọn, ó ló lè má dá wọn. Ó wá ní àbúrò òun yìí náà, iṣẹ́ tí a rò pa á ṣe lára òun, á ṣe lára àbúrò náà, pé táìmù tóun náà ń bọ̀ wá lé létà wá ní wípé a lè sọ àwọn tí wọ́n àtàkì ẹ̀, àwọn èèyàn kan lè kákàlẹ̀ gbàbẹ̀ yẹn wọlé, ó lè má já wọn tá a rò. Muyideen gangan lọ́sọ̀ yẹn o.
Ṣé tó yẹ pé àwa jẹ́ blogger bíi tiyín sẹ́pẹ́ àti àtọ̀ wàhálà ti dé o, wọ́n ti lu Sọ̀díkì o, wọ́n ti fẹ́ bá àwọn ò sí fún yẹn, àwọn ò sí fún yẹn, àwọn ò sí Facebook fún dáadáa, àwọn ò sí Facebook forí ibú. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin ọmọ kéwù ti sí mà wá, ẹ mà gbóná ju ti John lọ, a sì ní táìmù. Ẹ́ ṣé tó bá jẹ́ pé wọ́n ń wá ṣubú Àgbàlá Gabriel náà ni, ṣé bí wọ́n ṣe rí pé wọ́n àtàkì àbúrò rẹ̀ yẹn, sóun náà ò ní ti ṣe fídíò látàná yẹn, wọ́n ti tún wọ́n ti àtàkì àbúrò wọn, ẹ̀ ti tún gbé e. Àbúrò náà Sọ̀díkì náà ọlọ́ba fún náà lálàáfíà. Muyideen lọ́padà tí wọ́n á jẹ́ oyé wa pé ká ní sùúrù, àbúrò yìí náà òun náà nídìí ká bẹ̀rẹ̀ kọ́ lóun dákun kó bóun tún ṣe náà ni. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí Àgbàlá Gabriel àti Muyideen kí wọ́n sẹ́tù náà ni, ṣebí Alhaji Oríyọmí Hamzat náà ni wọ́n ti gbìyànjú lórí yẹn, kọ́nà má bàdàdà wọn jẹ́, ṣebí wọ́n ti pè wọ́n papọ̀. Èmi náà tún wá sọ bí program mi, mo ní tẹ́ bá ẹni tó bá lè fún mi nọ́mbà direct line Àgbàlá Gabriel, mi gẹ́gẹ́ wà lókè àwọn àwọn ọba àjàjẹ ẹ̀sìn ẹ̀, wọ́n ti gbọmọ wọn padà, wọ́n ti ṣe kíní kan. Ìwọ fi Jésù yé kò gbọ́ yé nu, àwa náà fẹ́ fọlọ́run yé. Bàbá Kọ́lá Olóòtú wa nìtọ̀, ó ti fẹ́ di kíní báyìí o, competition báyìí o, a jẹ́ pé táwọn mùsùlùmí náà báyìí tó gbé débì kan, ọlọ́mọdé ó tó padà láti lọ́dọ̀ àwọn abọ̀rìṣà. Ṣé ń tẹ́ òróró nìyẹn? Ṣe rò pé owó àbí ájì kan náà fi ń tàṣe pé láti kó fi gbà sílámù ni? Mo ń padà bọ̀ wá, èyí wàá pe Muyideen gan wọlé. Ṣé kí n cut off ni àbí ká padà tó bẹ̀rẹ̀ fresh? Ṣé mo lè cut ẹ̀ báyìí àbí mo lè ẹ fún mi mọ̀ràn o, kò yé mi sí ni o. Ṣé kí n cut ẹ̀ kí n padà wá bẹ̀rẹ̀ padà? In the next 10 minutes tí a máa kírun tán, máa padà pèrè, yín wàá pe Muyideen gangan wọlé. Kí ni mọ̀ràn tẹ́ mú wá? Kí n cut ẹ̀ báyìí àbí kí n end ẹ̀ báyìí? Ok, ẹ jẹ́ kí n mọ̀, ṣé kí n end ẹ̀ báyìí, kí lè yìí lọ báyìí, ká padà wá tún bẹ̀rẹ̀, kí n padà wá yìí ta, kí n padà wá pe Muyideen gangan wọlé? Torí pé bàbá Kọ́lá Olóòtú ni wọ́n ti báyìí, wọ́n ti fi Muyideen sí custody dípò pé wọ́n monitor rẹ̀. Ah, bàbá Kọ́lá Olóòtú tọ̀, wọ́n ní kí n kọ́ tì. Àánú Ọlọ́run ní fi bẹ̀rẹ̀ ẹ. In the next 10 minutes, ẹ máa retí mi padà.